Ẹ má sọ fàtìkù bóyá ọkùnrin ni mí tàbí obìnrin, Tinubu bẹ kóòtù Amẹ́ríkà. Ẹjọ́ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà nípa àwọn ìwé-ẹ̀rí àti àkọsílẹ̀ ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu ti tún gba ọ̀nà míì yọ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹsàn-án yìí. Tinubu ní bó bá jẹ́ dandan ni kí fásitì tóun ti kàwé ní Chicago, ìyẹn Chicago State University, kó àwọn ìwé-ẹ̀rí òun bóde. Ó ní òun pàrọwà sílé-ẹjọ́ pé kí wọ́n pàṣẹ fún fásitì ọ̀hún láti má ṣe fi àwọn àkọọ́lẹ̀ tó lè ṣàfihàn bóyá ọkùnrin ló ń jẹ́ Bọ́lá Tinubu tàbí obìnrin àtàwọn àkọọ́lẹ̀ míì tí yóò sọ iléèwé pámárì àti sẹ́kọ́ndìrì tóun lọ. Ó ní èkìdá sàtífíkẹ́ẹ̀tì tórúkọ òun wà lórí rẹ̀ nìkan ni kí wọ́n fún alátakò òun, Alhaji Atiku Abubakar. Bákan náà ni Tinubu tún rọ kóòtù ọ̀hún pé kí wọ́n wọ́gi lé àṣẹ ilé-ẹjọ́ gíga ilẹ̀ Amẹ́ríkà kan, United States District Court in the Northern District of Illinois, èyí tí onídàájọ́ Jeffrey Gilbert ti pàṣẹ pé léyìí tí kò gbọ́dọ̀ ju ọjọ́ 2 tàbí wákàtí 48 lọ, fásitì Chicago gbọ́dọ̀ kó àwọn ìwé ẹ̀rí Tinubu tí Àtíkù ń béèrè fún bóde. Ọjọ́ 19 oṣù kẹsàn-án yìí ní ilé-ẹjọ́ gbé àṣẹ ọ̀hún kalẹ̀. Àmọ́ lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ 21 oṣù kẹsàn-án, Tinubu pe ẹjọ́ kòtẹ́milọ́rùn sí kóòtù tìjọba àpapọ̀ ilẹ̀ Amẹ́ríkà kan pé òun ò faramọ́ àṣẹ ilé-ẹjọ́ náà. Nínú ìwé ẹ̀bẹ̀ tuntun táwọn agbẹjọ́rò Tinubu l'Amẹ́ríkà tẹ́ pẹpẹ rẹ̀ síwájú onídàájọ́ Nancy Maldonado, amòfin Victor Henderson àti Christopher Carmichael tó ṣojú fún ààrẹ ilẹ̀ wa sọ pé ewu ńlá wà nínú kí fásitì Chicago kó àwọn àkọọ́lẹ̀ ọ̀hún bóde fún Àtíkù. Ó ní ṣíṣe bẹ́ẹ̀ yóò fa ọ̀pọ̀lọpọ̀ ewu àti ìpalára fóun, òun ò sì fẹ́ bẹ́ẹ̀. Ó ṣàròyé pé bó bá kàràǹgídá láti kó ìwé ẹ̀rí Tinubu bóde, oníbàárà àwọn ti gbà, ó sì fara mọ́ kí wọ́n fún Àtíkù ní ẹ̀dà sàtífíkẹ́ẹ̀tì òun, ìyẹn dípílọ́mà tóun gbà jáde lásán. Wọn kò gbọ́dọ̀ fún un ní ìwé míì yàtọ̀ sí èyí. Wọn kò sì gbọ́dọ̀ fi àwọn ọ̀rìn kìnìún àkọọ́lẹ̀ òun bíi transcript lédè òyìnbó fẹ́nikẹ́ni. Lára àwíjàre Tinubu ni pé kò sí ìrànlọ́wọ́ kankan tí àkọọ́lẹ̀ òun yóò ṣe fún Àtíkù Abubakar lórí ẹjọ́ tó pè sí ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa láti tako ìdájọ́ ìgbìmọ̀ tìrìbùnà tó fìdí ìjáwé olúborí òun lásìkò ètò ìdìbò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún 2023 yìí múlẹ̀. Ẹ ó rántí pé Àtíkù Abubakar, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, ló díje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lóṣù kejì, nígbà tí wọ́n kéde Bọ́lá Ahmed Tinubu lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìbò tí wọ́n sì búra fún un sípò ààrẹ lóṣù karùn-ún ọdún yìí. Lẹ́yìn tí ètò ìdìbò sípò ààrẹ ti parí ní Àtíkù gba ilé-ẹjọ́ ilẹ̀ Amẹ́ríkà lọ láti béèrè fún àwọn ẹ̀dà ìwé ẹ̀rí Tinubu. Ó lóun fẹ́ wo àwọn ìwé ẹ̀rí sẹ́kọ́ndìrì àti ti ọjọ́ orí tó fi wọlé síléèwé náà, òun sì fẹ́ mọ̀ bóyá ọkùnrin ni Tinubu ọ̀hún ni tàbí obìnrin. Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbẹjọ́rò Tinubu náà ti tako ẹ̀bẹ̀ yìí, wọ́n ló tẹ ẹ̀tọ́ oníbàárà àwọn, ìyẹn ààrẹ Tinubu lójú, torí èèyàn kò lè máa fá orí lẹ́yìn olórí nígbà tí Tinubu ti lóun kò faramọ́ kí wọ́n kó ìwé ẹ̀rí òun bóde lẹ́yìn òun. Àmọ́ ilé-ẹjọ́ ilẹ̀ Amẹ́ríkà ní ẹnikẹ́ni tó bá ti fẹ́ dupò òṣèlú, àwọn àkọọ́lẹ̀ rẹ̀ kò ṣeé dáwọ́ bò lórí bẹ́ẹ̀. Ìgbẹ́jọ́ sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.